Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ nǹkan tó sọ.
Ó lè bá ń léèyàn bọ̀ lẹ́yìn báyìí, tí ẹ bá wo side mirror, tí ẹ bá rí i pé mọ́tò kan ń tẹ̀lé èèyàn lẹ́yìn, èèyàn wá wò títí báyìí, èèyàn wá rí i báwọn olè ní. Àyà kan bẹ́nu Alukurani, wàláì làzim, bẹ́ẹ̀ yẹn bá ń ké, epo tí ń bẹ́nu mọ́tò àwọn olè ń, Ọlọ́run sì máa transfer rẹ̀ sínú mọ́tò tiẹ̀.
Allah.
Bíláì làzim, mo tó fọlọ́run búra, ó dá mi lójú níwájú Ọlọ́run. Agbọ̀yúmi.
Karamakumullah.
Wàláì, bàbá tó bí mi ló fún mi kó tó kú. Kó lè bá ń léèyàn, epo inú mọ́tò wọn, bí ẹ bá sáyà náà dáadáa tó jẹ́ kẹ́rù ó bà ọ́, epo inú mọ́tò wọn mọ̀ padà sínú mọ́tò tiẹ̀, epo tí wọ́n sì gbẹ débi pé wọ́n nílé tẹ̀lé ọmọ.
Allah.
Iná káfà iná kalimustazin, àyà náà nù.
Allah.
Bẹ́ẹ̀ bá ń ké ó lè ohun kí ní jẹ́ kó lè.
Ṣé ẹ rí irú àáfàá báyìí? Irú àáfàá báyìí, èèyàn máa ń fi ọ̀rọ̀ wọn ṣe yẹ̀yẹ́ ni. Irú àwọn àáfàá báyìí, èèyàn máa ń fi ọ̀rọ̀ wọn rẹ́rìn ni. Ẹ jẹ́ kí n pè ní àwàdà orí social media. Àwàdà tí ń bẹ lórí social media lè nǹkan tí mo ra tí a gbọ́ yìí. À ń pè ní social media propaganda simile. A lè pè ní simile tí ó dàbí as bí àfiwé, like ṣe rí social media dá nǹkan lẹ̀ tó pọ̀. Irú ẹni tó ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá wò dáadáa, ṣó ti ṣerú ẹ̀ rí? Ṣó ti ṣẹlẹ̀ sí rí? Because àwọn nǹkan tí mò ń sọ nínú ẹ̀sìn ní nǹkan tó délẹ̀ yìí o. Àwọn nǹkan tí mo máa ń sọ nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá a gbé dání ní Nàìjíríà ló délẹ̀ yìí. Gbogbo ẹnu máa fi sọ, ẹ̀sìn mùsùlùmí dáa pọ̀, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ó dáa pọ̀, ẹ̀sìn àbáláyé ó dáa púpọ̀, ṣùgbọ́n ẹni tó gbé ẹ̀sìn yẹn lọ́wọ́ gangan ni ò dáa. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbá Dùn, ẹnu orí ìkànnì Wọ̀kìlùmọ́ ẹnu mi àgbò Yorùbá TV. Ẹ wo, ẹni tó gbé ẹ̀sìn yẹn lọ́wọ́ gangan, àwọn gangan ni wọ́n dáa. Torí nígbà tírú ẹni yìí lanu tí ń sọ wípé epo kan mọ̀ wá láti ẹ̀yìn, yọmọ ṣe kí náà ń pè náà láti ẹ̀yìn, yọmọ ṣe diffusion ni wọ́n ń pè ní àbí osmosis, yọmọ diffuse, yọmọ diverse láti wájú àbí látẹ̀yìn lọ síwájú. Ṣe ti rí wípé irọ́ wà nínú ọ̀rọ̀ tó sọ? Irọ́ wà nínú ọ̀rọ̀ tó sọ. Kí ni gravity wípé nǹkan tó sọ yìí? Kí ni gravity pé òun gangan fúnra ẹ̀ ti practice ẹ̀ rí? Ara àwọn àwàdà tí ń bẹ lórí social media, aláwàdà ni ẹja kàrú ẹ̀rọ ẹni báyìí kún wọn, ìbárò wọn jiyàn, aláwàdà ni wọn. Àmọ́ iye àwọn nǹkan kan tó wà nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá a gbé dání, mo máa ń sọ kinní kan, ṣe rí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wà láìtàláì, ṣe rí òun ní ìbàjẹ́ the best ẹ̀sìn jù ní gbogbo àgbáyé. Ẹ̀sìn mùsùlùmí ní ìbàjẹ́ the best ẹ̀sìn jùlọ ní gbogbo àgbáyé. Ẹ̀sìn àbáláyé òun ní ìbàjẹ́ the best ẹ̀sìn jùlọ ní gbogbo àgbáyé. Problem kan tá a ní òun ni wípé ẹ̀sìn dúró as a body. Ẹ̀sìn religion ó dúró gẹ́gẹ́ bí body. Àwọn tó wá wà tó ń wa ọkọ̀ ẹ̀sìn yẹn, òun gangan ni problem. Ẹ̀sìn dúró, ó dàbí ọkọ̀ tí ò ní driver ni. Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tá a bá wà jákèjádò gbogbo àgbáláyé. Ìkànnì Wọ̀kìlùmọ̀ Yorùbá TV ló ń kí yín. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi. Ṣe rí ẹ̀sìn dàbí mọ́tò. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ kán bá wa gbọ́rọ̀ yìí. Ẹ̀sìn ó dàbí mọ́tò ni tí ò ní driver nínú. Now, àwa wá driver sí, ṣe mọ̀ wípé mọ́tò ò lè wara rẹ̀, ẹ̀sìn ò lè control ara rẹ̀ ní Nàìjíríà, ní gbogbo àgbáyé, bí kò ṣe pé àwọn kan ni wọ́n á gbé ẹ̀sìn yẹn lọ́wọ́ tí wọ́n á máa sìn ín. Ǹjẹ́ ṣe mọ̀ pé nínú àwẹ̀ tá a wà yìí now, àwẹ̀ gbígbà kò pọn dandan gan pé kó jásìkò àwẹ̀ mùsùlùmí ni mùsùlùmí gan gbọ́dọ̀ gba àwẹ̀. Àmọ́ mọ àwọn mùsùlùmí kan tó jẹ́ wípé àtìgbà àwẹ̀ o mùsùlùmí o, àtìgbà tí ìṣe Ramadan mùsùlùmí o, ni wọ́n ń gba àwẹ̀ tiwọn, ni wọ́n máa ń gba àwẹ̀. Now, ìyẹn ọ̀dẹ̀ sọ pé Ọlọ́run Elédùmarè ò gbọ́ àdúrà wọn. Mo mọ àwọn kan tó jẹ́ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni wọ́n, kò dìgbà pé ìgbà tá a bá ń ṣe àwẹ̀, kí lórúkọ rẹ̀, àwẹ̀ tán máa ń ṣe, àwẹ̀ Muslim, àwẹ̀ Christian, 40 40 days yẹn. Even mo mọ àwọn oníṣẹ̀ṣe tí wọ́n máa ń gbà àwẹ̀ dáadáa. Ló jẹ́ kí n sọ wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló dáa, àwọn tó ń wakọ̀ ẹ̀sìn yẹn gangan nìṣòro. Nígbà tí irú àfa eléyìí tí bá ń ṣàlàyé wípé tí nǹkan kan tí mọ́tò tí ń bọ̀ lẹ́yìn yọ epo rẹ̀ ọmọ lọ sí inú mọ́tò wájú, Ọkàn fẹ́ yẹ kẹ́ ẹ yẹ ká wò ni o. Irú àwọn range ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ rí i pé ó ti nírọ́ nínú. Kí ni gravity ọ̀rọ̀ tó sọ yẹn? Gbọ́rọ̀ tó sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí, torí ọ̀rọ̀ yẹn ti nírọ́ nínú. Tẹ́ bá ní ká wo gravity ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ti nírọ́ nínú. Mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́ nǹkan tó tún sọ dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́, mo fẹ́ ẹ jẹ́ ká tún kinní ìgàn gbọ́, ẹ jẹ́ ká tún gbọ́, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí àwé yìí sọ, ẹ jẹ́ ká gbọ́.
Bó lè bá ń lé èèyàn bọ̀ lẹ́yìn báyìí, tẹ́ ẹ bá wo side mirror, tẹ́ ẹ bá rí i pé mọ́tò kan ń tẹ̀lé èèyàn lẹ́yìn, èèyàn wá wò títí báyìí, èèyàn wá rí i báwọn olè ní. Àyà kan bẹ́nu Alukurani, wàláì làzìm, bẹ́ẹ̀ yẹn bá ń ké epo tí ń bẹ́nu mọ́tò àwọn olè o, Ọlọ́run sì máa transfer rẹ̀ sínú mọ́tò tiẹ̀.
Allah.
Bíláì làzìm, mo tún fọlọ́run búra, ó dá mi lójú níwájú Ọlọ́run. Agbọ̀yúmi, wàláì, bàbá tó bí mi ló fún mi kó tó kú. Bó lè bá ń lé
Ó tún fi Ọlọ́run ọba, Ọlọ́run ọba, Ọlọ́run tó dá gbogbo àgbáyé, ó lóun tún fi búra báyìí. Tó yẹ àwọn èèyàn ṣe máa máa parọ́ báyìí, ó máa máa parọ́. Wọ́n dẹ̀ sọ pé àwọn tó fi Ọlọ́run ọba tó dá gbogbo àgbáyé, ẹni tó wà ní gbogbo àgbáyé, pé òun fi búra. Ṣe rí gbogbo ọ̀nà mo fi lè sọ ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, kò sí ní tí ọ̀dànù gbogbo ẹ̀. Kódà àwọn tó gbé ẹ̀sìn yẹn lọ́wọ́ gangan náà níṣòro. Mo ti rí pásítọ̀ dáadáa rí tó parọ́, tó ní Olúwa sọ pé. Ṣe rí àwọn nǹkan kan wà tí mo fẹ́ jẹ́ kí ṣe rí ètò yìí, ẹ rí wípé mi ò wà bias, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀sìn kankan. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo gbé dání tí mo sì mọ̀ pé ó dáa. Ṣùgbọ́n problem ta ní ni pé àwọn tó ń handle ẹ̀sìn yẹn, mo ti rí pásítọ̀ dáadáa tó ní Olúwa sọ pé ká dá owó, a dẹ̀ dá, wípé kó tó di ọ̀la ipa máa rí times two owó yẹn. Nígbà tó di ọjọ́ kejì, àárín nǹkan kan. Ṣé Ọlọ́run ń parọ́ ni? Mo fẹ́ kẹ́ jẹ́ ká kọ́kọ́ wo kinní yẹn. Ṣé Ọlọ́run máa ń pa irọ́? Torí nǹkan kan tó dá mi lójú ni wípé Ọlọ́run ò kí ń pa irọ́. Tí pásítọ̀ bá sọ pé Olúwa sọ pé, ìran yẹn gbọ́dọ̀ wá sí ìmúṣẹ torí pé Olúwa ló sọ ọ́. Ẹ má jẹ́ ká fi ọgbọ́n orí wa gbé. Ṣe rí àwọn nǹkan kan wà nínú Christianity tó jẹ́ wípé Bíbélì kọ́ ló sọ, ọgbọ́n orí làwọn èèyàn fi gbé. Ok, nígbà tí pásítọ̀ bá sọ wípé Olúwa sọ pé kéèyàn 10 jáde síta, pé Olúwa sọ pé èèyàn 10 kó wá fóun ní 100,000 naira, èèyàn 10 ni pásítọ̀ pé o, èèyàn 20 wá jáde. Ṣé kò yẹ kí pásítọ̀ yẹn lé 10 yẹn padà sẹ́yìn? Ẹ má jẹ́ ká lo kínní, ẹ jẹ́ ká lo Bíbélì. Ṣé Ọlọ́run ló sọ o? Èèyàn 10 lọ́lọ́run pé o, Ọlọ́run ò dẹ̀ kí n parọ́. Ṣé ní nǹkan tó ń bá religious wa jẹ́ gẹ́gẹ́ lé àwọn tó gbé dání? Ṣé rí amúkùndẹ̀ lọ̀rọ̀ yìí, wọ́n ní òkè ló ń wò, òwò sàlẹ̀. Amúkùn lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Christianity ní Nàìjíríà àti ẹ̀sìn mùsùlùmí ní Nàìjíríà àti ẹ̀sìn àbáláyé ní Nàìjíríà. Àwọn tó gbé lọ ẹ̀sìn yẹn, àwọn tó gbé ẹ̀sìn yẹn gangan lọ́wọ́ ló ba ẹ̀sìn yẹn jẹ́. Ìgbà míì wà tó yẹ pé tẹ́ bá súnmọ́ àwọn mùsùlùmí kan, inú yóò máa dùn àti sin ẹ̀sìn mùsùlùmí nítorí ọ̀pọ̀lọpọ̀ súrà tó dùn ó wà nínú nǹkan tí wọ́n ń ṣe. Àwọn mùsùlùmí kan wà tẹ́ bá bá wọn gbé. I can remember when I was in higher institution, mo bá àwọn mùsùlùmí kan gbé. Ṣẹ́gẹ́tì ẹ̀, mo bá wọn gbé fún bí ọdún kan sọ́dún 2. Ó ń wù mí, kódà afẹ́ẹ̀jọ mọ́ kírun, torí wípé ṣe rí nǹkan tí ìṣẹ̀ṣe ní tó pọ̀ jù, tó jẹ́ àkọ́kọ́, number one thing tí ìṣẹ̀ṣe tí ẹ̀sìn ní, òun ni ẹni tó gbé dání. Bó ṣe wà ní Christianity ló wà ní mùsùlùmí, bẹ́ẹ̀ náà ló wà ní ẹ̀sìn ìṣẹ̀ṣe. Àìmọye babaláwo tó jẹ́ pé olè para olè pọ́nrán ni wọ́n. Àìmọye oníṣẹ̀ṣe tó jẹ́ wípé tẹ́ bá tiẹ̀ ń sọ̀rọ̀ tó oníṣẹ̀ṣe, kàńdá pọ̀ nínú rẹ̀ sí, kàńdá ọ̀pọ̀ nínú rẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ babaláwo míì á ní Ifá sọ pé kí wọ́n ra ẹran, ẹran ni o, ẹran. Ó ní Ifá sọ pé kán ra ẹran. Àìmọye babaláwo míì tán bá wá ra ẹran yẹn tán, tán bá pa ẹran yẹn, babaláwo yẹn ó mú ẹran yẹn, ẹran tó bá kù wọ́n á lọ tà fáwọn àbòkí, àwọn àbòkí ò fi ṣe súyà. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ imagine o. Mo ti rírú ẹ̀rí dáadáa tí babaláwo kan sọ wípé Ifá sọ wípé ká lọ ra àgbò funfun ká fi bọ Ògún. Ògún náà ni ká fi àgbò funfun ká fi bọ Ògún. Nígbà tí wọ́n pa àgbò yẹn, Kò dẹ̀ sí nǹkan kan tí àwọn deity yẹn nílò, àwọn òrìṣà yẹn nílò tó kọjá ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yẹn gangan, níbẹ̀ bá ṣe pa ẹran yẹn, spirit tó bá jáde látara ẹ̀jẹ̀ yẹn gangan ni òrìṣà yẹn nílò. Tẹ́jẹ̀ bá ti balẹ̀ náà fi sọ pé ẹ̀jẹ̀ balẹ̀, gbogbo ibi pátápátá tí bẹnu ayé ẹ̀dá ó di rere. Ibi ti kú ònú ayé ẹ̀dá tẹ́jẹ̀ bá balẹ̀, ẹ̀jẹ̀ balẹ̀, ìrédé nínú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Now wọ́n á wá mú ẹran yẹn, wọ́n á lọ tà fún àwọn àbòkí, àwọn àbòkí tó ń ṣe súyà. Mo á fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ nsìn nínú gbogbo àwọn nǹkan yẹn. Ṣe rí i pé àwọn babaláwo yẹn náà ń ba ìṣẹ̀ṣe jẹ́? Àìmọye àwọn babaláwo tí ń bá yàwó yàwó sùn. So nǹkan tó wà nínú ìṣẹ̀ṣe yẹn gangan gangan ni problem. Nǹkan ni kọ́ ni problem, ẹni tó gbé dání gangan ni problem. Ẹ wo àwọn mùsùlùmí ń sìn báyìí, tẹ bá rí àwọn àáfàá mi, wọ́n á ní àwọn ò lè lọ gbàgà lọ́dọ̀ Kìrìsìtẹ́nì torí pé Kìrìsìtẹ́nì ń fi ó ń ṣe canopy, ó ń fi canopy rent. Ẹ dẹ̀ ráwọn mùsùlùmí míì, wọ́n á lọ gbà á, wọ́n á bá wọn ṣe, wọ́n á bá wọn jẹ, wọ́n á bá wọn mu. Irú àwọn mùsùlùmí tèmi mọ̀ sí mùsùlùmí nù. Now tó tí àsìkò iléyá bá dé, mo mọ àwọn Kìrìsìtẹ́nì kan débi wípé ilé mùsùlùmí ni wọ́n á lọ tẹpa sí. Àtàárọ̀, àtóúnjẹ àárọ̀, àtóúnjẹ ọ̀sán, wọ́n á jọ pẹran ni, wọ́n á jọ jẹ ni, wọ́n á jọ ṣe gbogbo fàájì tó yẹ kán ṣe ń bẹ̀ ni, torí wípé ẹni tó gbé ẹ̀sìn yẹn lọ́wọ́ ó ṣe dáadáa. Kò dẹ̀ sí nǹkan kan tó kọjá ìwà nínú nǹkan tá a bá gbé dání. Ìwà gangan náà ń pè ní ẹ̀sìn. Ìwà fún ẹni tó gbé ẹ̀sìn yẹn lọ́wọ́ ni. Bọ́ ọkàn wé làwà ní lórí tí wà láwà ní rẹ̀ dàbí òṣùká tó láti ilẹ̀ tó lọ kan sánmọ̀, tó o bá ti gbé wà gidi dání, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀lẹ̀sìn tó gbé dání lọ́ka ara tiẹ̀, ẹ̀sìn tiẹ̀ tó gbé dání. Mo ń sọ o, ń sọ pé ẹ̀sìn mùsùlùmí o, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀lẹ̀sìn tiẹ̀ tó gbé dání, torí ẹ̀sìn póríṣiríṣi ní tòótọ́. Èèyàn lè máa sin ẹ̀sìn mùsùlùmí kó jẹ́ pé ẹ̀sìn mùsùlùmí tí wọ́n gbé dání yàtọ̀ sí mùsùlùmí yòókù. Ó lè máa sin ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó jẹ́ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì tiẹ̀ tí wọ́n gbé dání yàtọ̀ sí kìrìsìtẹ́nìtì. Ó lè máa ṣe ìṣẹ̀ṣe tó jẹ́ pé ìṣẹ̀ṣe tí wọ́n gbé dání ó yàtọ̀ sí ìṣẹ̀ṣe gbogbo ayé. Àwọn nǹkan tí à ń sọ nìyẹn. Kò sẹ́nì kankan, ẹnìkan tó bá jáde tó bá ní ẹ̀sìn kankan ò dáa ní Nàìjíríà, ẹ rí ẹni yẹn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó nílò abẹ́rẹ́. Ṣẹ́rí Kùránì tí àwọn kan ń tú, wọ́n ní Muhammad ṣe kinní kan, ó ṣe kinní kan, ẹ farabalẹ̀. Lóòótọ́ gbogbo wa mọ̀ wípé kò sẹ́nì kankan tó wà ńbẹ̀ ńgbà tí wọ́n kọ Kùránì. Nígbà tán kọ Bíbélì, kò sí ẹnì kankan ńbẹ̀. Nígbà tán kọ Odù Ifá, kò sí ẹnì kankan ńbẹ̀. Àwọn yẹn ti kọ́, wọ́n ti lọ, wọ́n sì lórí òkè ìpẹ̀ mọ́. History wọn là ń kà. Ǹjẹ́ ṣe mọ̀ pé ńgbà mi àmọ́ wà ìtàn téèyàn bá ń kà, ńgbà mi àmọ́ kọ́ yẹn gan lẹ́kọ̀ọ́. Ìtàn náà pé mo gbọ́ ìtàn bàbá bàbá mi wípé nígbà tí ó wà ní oko, ó máa ń ṣe iṣẹ́ ọ̀pẹ. Mo gbọ́ ìtàn yẹn ni. Yes, èmi gan fúnra mi náà lè mọ practice ẹ̀ kí n dẹ̀ mọ ṣiṣẹ́ ọ̀pẹ. Tán bá bi mí léèrè pé iṣẹ́ wo màá ṣe, màá ní mò ń ṣiṣẹ́ bàbá ńlá bàbá mi, which is true. Ìtàn nìyẹn. Bí story yẹn ṣe wà nínú Bíbélì náà ló wà nínú Kùránì, náà ló wà nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe. 50-50 ni, kò sí pé no shitting ni. Ẹ̀sìn àwọn Lárúbáwá ni tí wọ́n kọ́, tó jẹ́ story ìtàn, tó jẹ́ wípé ó dẹ̀ jẹ́ living story. Living story ni, living story. Ṣùgbọ́n ẹni tó àwọn tó kọ́, regime wọn ò sí lórí òkè ìpẹ̀ mọ́, regime wọn ti lọ. Bẹ́ẹ̀ náà ni tinú Bíbélì náà, living story náà làwọn náà, story tó ti pẹ́ ni, tó jẹ́ wípé àwọn tó kọ́, regime wọn náà ò sí lórí òkè ìpẹ̀ mọ́, tó fi jẹ́ ti tó fi tan mọ́ ti ìṣẹ̀ṣe náà. Now àwọn tó wá gbé kinní yẹn lọ́wọ́ gangan ni wọ́n wá ń fún wa ní problem. Mo àìmọye mo ti lọ chọ́ọ̀chì rí tí pásítọ̀ kan sọ wípé Olúwa sọ pé. Ṣẹ́ẹ̀dẹ̀ rí the word Olúwa sọ pé yẹn ni wọ́n fi ń gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ́n ti kó sínú ogun Olúwa sọ pé. Ok, mo ti lọ sí program kan rí ní church ni o. Ṣe rí àwọn tí mo fi like àwọn mùsùlùmí nìyẹn. Àwọn mùsùlùmí ò kì í sọ pé Olúwa sọ pé ní tiwọn. Mùsùlùmí tó bá ń sọ pé Olúwa sọ pé, ó ti yàbàrá. Irọ́ ni, mùsùlùmí ò kì í sọ. Ní tí mo fi like wọn nìyẹn. Ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ò kì í sọ pé Olúwa sọ pé. Wáì tó fi jẹ́ wípé Àwa Christianity náà ni Olúwa sọ pé. Now, kí ni wọ́n ń pè ní wòlíì? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ti dá church lẹ̀ lónìí, wọ́n á ní wòlíì làwọn, wọ́n á ní wòlíì làwọn. Bẹ́ẹ̀ rí tọ̀hún, á ní wòlíì. Bẹ́ẹ̀ ní kinní kan, á ní prophet. Sọ́pọ̀lọpọ̀ ọmọ nǹkan tó ń pè ní wòlíì ni. Wò ni wọ́n ń pè ní wòlíì, ègbé ni wọ́n ń pè ní wòlíì. Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ pé àrínà ni wọ́n ń pè ní wòlíì. Irọ́ ni. Wò, ègún, èpè, ègún ni wọ́n ń pè ní wò. Wòlíì, kéèyàn jẹ́ wòlíì, ìyẹn ò sọ pé kọ́ mọ́ sọ pé Olúwa sọ pé. Ṣe rí àwọn kan láwọn mọ́ gbóhùn Ọlọ́run, irọ́ ni o. Ah! Ọlọ́run tó dá gbogbo àgbáyé. Tẹ́ bá wo inú ìwé book of inú ìwé Psalm, the book of Psalm, bóyá 27, 28, ó sọ wípé ohùn Olúwa, the voice of the Lord, ó ń fagi kédárì Lẹ́bánónì, òun Síríónì ya. Làwọn kan láwọn gbóhùn rẹ̀ o. Kò sẹ́ni kankan tó lè gbóhùn Ọlọ́run. Ṣe rí pásítọ̀ kí pásítọ̀, wòlíì kí wòlíì tó bá sọ wípé òun gbóhùn Ọlọ́run, ẹ̀yin mu sí gbogbo ọ̀nà mo fi lè defend ẹ̀. Ṣé àwọn kan ọmọ nǹkan tó ń pè lóhùn Ọlọ́run sá? Ok, bọ́mọ kékeré bá jáde, alóhùn gbóhùn Ọlọ́run. Báyà àgbàlagbà bá jáde, alóhùn gbóhùn. Tí mo fi gbé fáwọn mùsùlùmí nù, ẹ̀yin mùsùlùmí, ẹ̀ mọ̀ mọ̀ ṣe lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ̀ mọ̀ mọ̀ ṣe. Mùsùlùmí òdodo ni mo ń sọ. Mi sọ àwọn mùsùlùmí onírọ́ o, mi sọ̀rọ̀ àwọn mùsùlùmí onílàmbà o, mi sọ̀rọ̀ àwọn mùsùlùmí tó jẹ́ wípé ọ̀tọ̀ ní nǹkan tí Kùránì sọ, ọ̀tọ̀ ní nǹkan tá ń ṣe o. Mi sọ àwọn yẹn o. Àwọn mùsùlùmí gidi ni mo ń sọ o, tí wọ́n yìí ṣe bálabàla lórí nǹkan tó gbé dání, àtàwọn oníṣẹ̀ṣe tí wọ́n yìí ṣe bálabàla lórí nǹkan tó gbé dání. Wáì tí ọmọ kékeré a ní Olúwa sọ pé, àgbàlagbà a ní Olúwa sọ pé, oyún inú a ní Olúwa sọ pé, nínú iṣẹ́ ìrànṣẹ́ Olúwa sọ pé náà ń gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹnìkan sìn, a ní Olúwa sọ pé. Olúwa sọ pé yẹn gangan ní bàǹkan jẹ́. Níbo lọ́lọ́run ti sọ? Because ẹ wo àwọn ìran yẹn. I can remember during the COVID-19 tí wòlíì kan, tí pásítọ̀ kan jáde Nàìjíríà pé Olúwa sọ pé COVID-19 ò ní ju, kò ní ju ọ̀sẹ̀ kan lọ tí ó fi kásẹ̀ ńlẹ̀. COVID-19 tó ọdún kan kó tó ká ẹsẹ̀ ńlẹ̀. Sáwàá sọ wípé irọ́ wa ni. Ẹ jẹ́ ká wo àsìkò kí lórúkọ rẹ̀, àsìkò Buhari mọ́ ìgbà tá a fẹ́ dìbò ńgbà yẹn ní. Ẹ jẹ́ ká sọ pé àsìkò gbà yẹn, àsìkò EndSARS nígbà yẹn, tí àwọn oríṣiríṣi wòlíì ó jáde sórí social media, a ní ká lọ pa òun tó wọn bá gbọ́, a ní Olúwa sọ fún un pé Nàìjíríà máa pín sí mẹ́ta. Ah! Ṣé a wàá sọ pé Ọlọ́run pa irọ́ ni? Pé Olúwa sọ pé yẹn gangan gangan nìṣòro, because tólúwa bá sọ nǹkan pé kó tó di aago 1 ọ̀sán o, Ọlọ́run máa taari olóore tí ó wà fún ọ ní Prado jeep o. Ṣe pé yẹn dún? Ọlọ́run máa taari rẹ̀ kódẹ̀. Olúwa sọ bẹ́ẹ̀ lọ sọ, ó ní kó tó di aago, Olúwa sọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ tí ilẹ̀kùn aago 1 bá ti fẹ́ mọ kànkùn báyìí lẹ́ẹ̀tì mọ ló yẹ kó ti mọ retí ẹ̀. Aago 1 pé gẹ́gẹ́ báyìí, ó yẹ ká ti gbé wá fún ọ, torí pé Olúwa ló sọ bẹ́ẹ̀. Ṣe rí, ǹjẹ́ ṣe mọ̀ pé ọ̀rọ̀ Olúwa sọ pé yìí, òun gangan ni problem tí Kìrìsìtẹ́nì ní. Tá a bá ti mú Olúwa sọ pé kúrò nínú ìrìn àjò wa, wà láìtàláì, ìrìn àjò Kìrìsìtẹ́nì ò ní wàhálà. Jẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé Olúwa kọ́ ló sọ o, èmi ni mo sọ wípé ẹ wá fún mi lówó o. Síkè náà kò síjà kankan bẹ̀. Olúwa kọ́ ló sọ. Olúwa sọ pé kéèyàn márùn jáde, ẹ stop pé Olúwa sọ pé kéèyàn márùn jáde. Ọ̀rọ̀ yẹn wrong. Olúwa sọ pé kéèyàn márùn jáde. Àwọn kan tiẹ̀ máa ń predict, name prediction, tó jẹ́ pé àwọn miracle tọ́lọ́run ò ṣe, tí Jésù gan ò ṣe nígbà tó wà láyé nu Bíbélì, lọ́pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ mi máa ń ṣe. Èmi yóò sọ wípé ta ló ń jẹ́ Kẹ́hìndé nínú program táwa yìí? Olúwa sọ pé ẹnìkan ń jẹ́ Kẹ́hìndé, come out, come out, come out, come out. Ah, ah. Olúwa sọ pé ẹnìkan ń jẹ́ Kẹ́hìndé ládùúró èrò tó lé ní 4,000.
Ṣé Kẹ́hìndé ìbejì ò ní sí àwọn nǹkan tó at the end of the day, nǹkan kan náà wà ní padà ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká jọ imagine, ńjọ́ wo lọ lọ sọ jírí tí a fọ́jú àti ìsàfọ́jú tí wọ́n arrange ni o, tí ìdẹ́ sí arọ tí wọ́n arrange, torí àwọn arọ arrange wà, tàbí tí ìṣe wèrè tí wọ́n arrange, torí wèrè arrange wà. Ńjọ́ wo lọ lọ sí program torí pé arọ dìde rí? Èmi ò tí ì rí rí. Tí wọ́n bá ti rí rí, tó jẹ́ arọ tó o dámọ̀ ni o, kì í ṣe arọ tí wọ́n kàn gbé wá from exile o. Arọ tó o dámọ̀ fúnra rẹ̀ tó dẹ̀ dìde, bóyá arọ kan tí ń gbé ilé ẹnìkan tó dẹ̀ dìde. Irọ́ ń pa irọ́ fúnrọ́. Àwọn problem tó wà nínú Christianity rèé. Ẹ̀sìn Christianity dá pọ̀, àwọn tó gbé dání ni wọ́n ń parọ́ o. Ẹ̀sìn Christianity ó mọ̀ dá pọ̀. That is why mo fi like àwọn mùsùlùmí. Ẹ lè gbọ́ kí mùsùlùmí sọ pé Olúwa sọ pé o. Láíláí, mi ò gbọ́ rí mùsùlùmí yìí sọ. Mùsùlùmí àti tí ń parọ́ wọn àti tí ò parọ́ nínú mùsùlùmí kò lè sọ pé Olúwa sọ pé, àti tí ń parọ́ nínú kílókọ rẹ̀ nínú ìṣẹ̀ṣe àti tí ò parọ́, ẹ lè gbọ́ lẹ́nu ẹ̀ pé Olúwa sọ pé láíláí. Kìrìsìtẹ́nì náà ni. Ibi tí problem ti wáyé gangan nìyẹn. Ṣé Olúwa máa sọ nǹkan kan kọ́ wá mọ̀ mú ṣẹ? Ọ̀rọ̀ tólúwa bá sọ kò ní ṣàìṣẹ. Ẹ máa gbọ́ nínú ọ̀rọ̀ tọ́lọ́run sọ, Ọlọ́run sọ pé kí ìmọ́lẹ̀ kí ó wà. According to Genesis, ìmọ́lẹ̀ sì wà. Olúwa ló sọ yẹn. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ títí láí ni ó máa jẹ́, ni ó máa wà títí láí? Ọlọ́run sọ pé kí òjò kó máa rọ̀ ní àkókò tiẹ̀. Ẹ rí pé ọ̀rọ̀ yẹn ò change. Òjò sì ń rọ̀ ní àkókò tiẹ̀. Ọlọ́run sọ pé kí òòrùn kí ó máa yọ ní àkókò tiẹ̀. Òòrùn sì ń yọ lákòókò tiẹ̀. Ṣe rí pé gbogbo májẹ̀mú tí Ọlọ́run sọ, gbogbo mẹ́tẹ̀, gbogbo àwọn nǹkan yẹn nínú the book of Genesis, gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ. Ọlọ́run sọ pé kí obìnrin máa bímọ nínú ìnira, ó sì wá sí ìmúṣẹ. Ọlọ́run sọ pé kí ọkùnrin máa jẹ nínú òógùn ojú rẹ̀, ẹ̀rí pé ó wá sí ìmúṣẹ. Gbogbo nǹkan tí Ọlọ́run sọ látòkè délẹ̀, kò sí ní tí ò wá sí ìmúṣẹ nínú gbogbo ẹ̀. Ibi tẹ́ ẹ ti mọ̀ wípé Ọlọ́run ò parọ́ nìyẹn. Now, Ọlọ́run sọ wípé níwòyí ọ̀la, Anna yóò lóyún, yóò sì bímọ. Ẹ farabalẹ̀, Ọlọ́run ló sọ ọ́ pé níwòyí ọ̀la, májẹ̀mú yẹn sì wá sí ìmúṣẹ torí pé Ọlọ́run sọ bẹ́ẹ̀. Now, látijọ́ tí pásítọ̀ rẹ ti wá ń sọ pé Ọlọ́run sọ pé, mélòó ni ìran revelation tó padà ṣẹlẹ̀ sí ọ? Ibi Ọlọ́run sọ pé yẹn gẹ́gẹ́ la wà o. Ibi Ọlọ́run sọ pé yẹn gẹ́gẹ́ nìṣòro o. Ẹ̀yin pásítọ̀ Nàìjíríà, ẹ jẹ́ kí ó máa hàn sáwọn èèyàn wípé Olúwa kọ́ ló sọ o, torí gbogbo nǹkan tọ́lọ́run bá sọ ló gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ẹ má jẹ́ ká fi ọgbọ́n orí wa gbé. Àwọn ìbéèrè kan wà tó yẹ pé téèyàn bá béèrè nínú church, kò sí ìdáhùn fún, ṣùgbọ́n ọgbọ́n orí èèyàn lọ èèyàn kàn fi gbé. Wọ́n wá ń pè ní theology, which is error, wrong. Téèyàn bá go deep nínú theology Christianity, ẹ rí wípé error pọ̀ ń bẹ gan. That is something called theology. Theology nínú Bíbélì, nínú àbí nínú iṣẹ́ ìránṣẹ́. Now, nígbà tó wá sọ pé Olúwa sọ pé nǹkan kan tó bá di ọ̀la, mo ti rí ẹni tó sọ wípé Olúwa sọ pé gbogbo exam tí ó ṣe pátápátá, Olúwa sọ pé gbogbo ẹ̀ ní ó pass. Mo ti rí dáadáa pé Olúwa sọ wípé WAEC tó fẹ́ lọ kọ yẹn, Olúwa sọ pé gbogbo ẹ̀ ní ó gbọ́dọ̀, gbogbo ẹ̀ ní ó wà ní ó pass. Ó dẹ̀ ṣe exam tán, ìgbà tí result jáde, sí ẹyọ kan ló ní, gbogbo ẹ̀ fail ní F9 gbogbo yòókù, sí ẹyọ kan ló ní. Sáwà sọ pé Ọlọ́run parọ́ ni? Àwọn Olúwa sọ pé ni mo ń sọ o. Sáwà sọ pé Ọlọ́run ń pa irọ́ ni? Torí ní orí ètò tèmi o, ìwọ̀nba ní ti mùsùlùmí ń bẹ o. Ṣe rí ẹ̀sìn mùsùlùmí, problem tó kàn wà nínú ẹ̀sìn mùsùlùmí pé kò tiẹ̀ sí problem nínú ẹ̀sìn mùsùlùmí. Àwọn tó gbé dání nìkan nìṣòro. Tí èèyàn gidi bá gbé ẹ̀sìn mùsùlùmí dání, ẹ mọ̀ pé èèyàn gidi ló gbé dání.
Tí ààbò èèyàn bá gbé dání, ẹ̀yin gbogbo èèyàn mọ̀ pa ààbò èèyàn ni. Ẹ̀sìn mùsùlùmí òun ní ìbàjẹ́ the best ẹ̀sìn jùlọ ní gbogbo àgbáyé. Òun náà ti òun ní ìbàjẹ́ kínni, òun náà ni the best ẹ̀sìn. Ẹ̀sìn ìṣẹ̀ṣe náà ni the best ẹ̀sìn. Ẹ̀sìn kìrìsìtẹ́nì ni the best ẹ̀sìn. Ṣùgbọ́n àwọn tí ń wa ọkọ̀ ẹ̀sìn yẹn gangan nìṣòro. Mo ti rí pásítọ̀ tó sọ pé Olúwa ó tiẹ̀ tó tí ìbẹ̀rẹ̀ ọdún bá ti fẹ́ bẹ̀rẹ̀ láwọn ẹ̀yin tẹ́ máa ń ké tá a bá lọ máa ń ké Happy New Year ní church, tá a bá ti lọ ké Happy New Year, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ lámbà tí ẹlẹ́mìí ọ̀ sọ, àní báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Ah ah! Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Àwọn ọ̀rọ̀ yẹn gangan lágbára díẹ̀. Báyìí ló pé o. Gbogbo revelation yẹn pátápátá from A to Z, kò sí ní tí ó wà padà ṣẹ tọ́dún yóò fi délẹ̀. Ṣáàsọ̀pọ̀ lọ́rùn parọ́ ni. O tiẹ̀ tún wá pè ní nǹkan tó ṣe o ní báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Wọ́n fẹ́ kẹjẹ́ kákànjọ ọmọ imagine o. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Gbogbo báyìí lolúwa àwọn ọmọ ogun wí yẹn from A to Z, ìran yẹn ọ̀dẹ̀ wá sí musẹ̀. Mo ti rí pásítọ̀ tó gbàdúrà fún àgbẹ̀ pé Olúwa sọ pé ní ọdún yìí o, Olúwa sọ pé kòkó rẹ̀ máa so àsoyagbagba ni. Nígbà tí ọdún yẹn dẹ̀ délẹ̀, wà láìtàláì kò so àsoyagbagba o. Sáà sọ pé Ọlọ́run pa irọ́ ni. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ ètò Wọ̀kìlùmọ̀ Yorùbá TV yìí, ẹ rí i pé mi ò wà bias pẹ̀lú ẹ̀sìn kan. Àwọn tó gbé ẹ̀sìn yẹn dání lèmi wà bias pẹ̀lú. Wà láìtàláì, mo lè fi gbogbo ẹnu sọ gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló dáa, ó is the best. Àwọn tó gbé ẹ̀sìn yẹn dání gẹ́gẹ́ ni wọ́n wrong. Nígbà tí mùsùlùmí kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní tí wọ́n bá fẹ́ announce àwẹ̀ wípé tí ọba kan nílẹ̀ Haúsá ọba kọ́kọ́ announce àwẹ̀, táwọn kan bá fi wá lọ announce àwẹ̀ yẹn lẹ́yìn ẹ̀, ó ní pípa ló yẹ kán pa ẹni yẹn. Ah! Àwọn problem tó wà nínú ẹni tó gbé dání nìyẹn. Gbígbé ẹ̀sìn dání gangan nìṣòro. Ẹ dákun, gbígbé ẹ̀sìn yẹn dání gangan òun gangan nìṣòro. Mo ti rí mùsùlùmí dáadáa tó jẹ́ wípé ó fẹ́ gba canopy tent ni o, àwọn canopy téèyàn mọ́ fi ṣe ìnáwó yẹn, torí wípé ó rí wípé ẹni tó ní canopy yẹn Christian ni. Wàláì tàlẹ́ ẹ̀kọ́ lọ gbà lọ́dọ̀ ẹ o. Ó tẹ́ lọ́rùn kan ṣe mọ̀lúdì yẹn, wọ́n dẹ̀ fẹ́ ṣe mọ̀lúdì ni, mọ̀lúdì yẹn ó tẹ́ lọ́rùn kan ṣe nínú oòrùn, kó oòrùn máa ràn sí wọn. Wọ́n gbà tí ó tẹ̀ tún sọ̀rọ̀ nígbà tó oòrùn ràn sí wọn, ó ní kinní yẹn gan o, ó ní Ọlọ́run láìkí ẹ̀, which is irọ́ pátápátá ni. Ìwà ìkà tí ń bẹ nínú ẹ̀dá, ìwà tí ń bẹ nínú èèyàn tó gbé wọnú religious gangan nìṣòro. Pásítọ̀ tó bá lòun ti di babaláwo tó ń ṣiṣẹ́ babaláwo tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ gbọ́ mi dáadáa o, tó wá ní Olúwa sọ fóun wípé kóun gba Jésù, òun ti gba Jésù lólúwa tó lùgbàlà, òun ò sí ẹ̀sìn babaláwo mọ́, òun fẹ́ gba Jésù lólúwa tó, òun dẹ̀ ti di pásítọ̀. Ẹ bá ń sọ fún pé babaláwo yẹn pé irọ́ ló pa o. Babaláwo tó gba Jésù, irọ́ ló pa o. Babaláwo ò lè gba Jésù o, irọ́ ọbẹ̀. Ẹ jẹ́ ń sọ tọ́tọ́ wà ń bẹ̀ o. Babaláwo tó ti ń ṣiṣẹ́ awo tó ti lé ní 30 years, ó wá lòun gba Jésù lólúwa tó lùgbàlà, pé òun ò ṣiṣẹ́ awo mọ́. Ẹ bá ń sọ fún pé tí kí tinú máa gbé tinú, kí tìta máa gbé tìta o.